Ló sì wá kó wà láyé rẹ̀ lọ. Ó má ṣe kò má gbọ́dọ̀ wò.
Àwa ní ẹgbùdọ̀ wọn láwùjọ.
Ẹyẹ tó má ṣe bọ́ kí ẹ ò sí ní gbọ́mọ́.
Educate ara wa and telling ourselves nothing but the truth. In as much as election is getting closer, oríṣiríṣi nǹkan la máa máa rí, oríṣiríṣi nǹkan la máa máa gbọ́, and it's nothing more than the fact that we have people that believe so much in Nigeria, even though some of them have pretended. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti parọ́ fún wa when we started the movement. Ìdí táwọn kan ṣe wà skeptical about the movement is because it has always been the situation that tí irú nǹkan tí à ń ṣe yìí, tó bá jẹ́ pé kò ń ṣe pé àwa kan wà very very adamant, then because wọ́n rí record rú àwa kan rí, so àwa surface from nowhere. People like myself, I can only speak for myself now. I don't have to speak for anybody. Mo kí gbogbo wa pé ẹ káàárọ̀, ẹ má bínú. I'm not sure why the MixLR is taking a bit of time láti load láàárọ̀ yìí. Hopefully it will catch up on us and then ọ̀pọ̀lọpọ̀ àwa tí à ń campaign fún Yorùbá Nation, including myself, as much as pé within the community tèmi gbé ní UK for 20 years, I was well known, at least to the little of the gatherings tí mo wà pẹ̀lú. So when the campaign started for the Yoruba Nation, it came as a shock to so many. And ìdí tó lè ṣe wá as a shock, màá ṣàlàyé fún yín láàárọ̀ yìí. Kò ju pé a lot of people were expecting something different, because each election year tó bá ṣe ní Nàìjíríà, wọ́n ti ń prepare fún another year, even if it's 4 years tenure. And I'll give an example. I think the last one was in 2015, àbí ṣe 2015 lọ ṣe the last election. Mo kí gbogbo alẹ́ nǹkan sí i. So tó bá parí election bẹ́ẹ̀ yẹn, mo kí gbogbo ẹ káàárọ̀. Èyí tó máa ń ṣe ni pé wọ́n ti máa ń prepare fún a new election tó tún máa wáyé, and they will now set all kind of people, because kò sẹ́ni tó mọ̀ pọ̀rọ̀ Yorùbá Nation máa pop up, but wọ́n prepare somebody like Tinubu, knowing fully well that they want a lot of people to campaign for him. So they will now set up proxies there and there. Phone is overheating, you may cause, don't close. 2019, ẹ ṣé gan ni for reminding me. Mo tẹ̀ rántí mọ́ because even though I was in Nigeria, Káàárọ̀ Bashiru Mustapha.
Ẹ má bínú, the network can again be fluctuating, but I manage it as much as we can. So bó ṣe parí election 2019, ẹ ṣé gan Mr. Dayo Kuye, wọ́n ti ń prepare fún 2023. And what they do is they go round the world and look for people that are buoyant, influencers, àwọn tí wọ́n rí pé ó dà ń pé wọ́n lè lò wọ́n. Àwọn kan mọ́ máa ń sọ fún wọn pé based ẹ̀mọ̀pọ̀rọ̀ 2019 yẹn, after the election, mo lè sọ pé I think ọ̀rọ̀ Yorùbá Nation ó bẹ̀rẹ̀ sí ń pick up around December, November 2019, just after tí wọ́n register Yorùbá Nation sí UNPO, tí gbogbo wa fi gbọ́ fídíò bàbá Akíntóyè nígbà yẹn pé the Yoruba people have been registered to the UNPO. Ọ̀rọ̀ yẹn jẹ́rọ̀ tó dùn mọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú, nítorí pé àwọn kan tí ń wá alternative tó yàtọ̀ sọ́rọ̀ à ń ṣe election. But since tí kò sí alternative, everybody just stick to the election. But kí ni ọ̀rọ̀ Yorùbá Nation tó bẹ̀rẹ̀ sí ń traction yẹn bẹ̀rẹ̀ sí ń wá? Ẹ jẹ́ play anthem wa. Ẹ má bínú again, the network is not still very good, but I hope we can manage it. I'm still struggling to get the MixLR up and running this morning. The moment tí ó di pé ọ̀rọ̀ Yorùbá Nation tí traction yẹn jáde, ìntọ́ lè ṣe ni pé kó fi àwọn kan sí àárín wa táwọn náà máa sọ pé àwọn máa ṣe Yorùbá Nation. Gbà tó olúkálukú ò dẹ̀ mọ who is who, gbogbo wa kọ̀ gbọ́ pé Yorùbá ni gbogbo wa, as long as a bá ti ń sọ èdè Yorùbá lẹ́nu, at least ẹni tó ṣàn sọ èdè Yorùbá lẹ́nu, bódà bó tẹ̀ jẹ́ Gàmbàrí, bó tẹ̀ jẹ́ Fúlàní, tó dẹ̀ lórúkọ Yorùbá lára, automatically gbogbo wa fi pé ìkọ̀kan náà ni gbogbo wa. And olúkálukú bẹ̀rẹ̀ sí ń campaign awareness. Ah, ẹ jẹ́ ká gbọ́ ń tẹ̀mí, má bínú, ẹ jẹ́ ká padà sẹ́yìn. Mo mọ̀ pé ó ti bẹ̀rẹ̀. Gbéga ká gbéga ká gbéga falẹ̀rí ìgbàgbọ́, ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù, bá ti bẹ̀rù, ìbẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá ìṣọ̀kan èrò sì mọ ìnira ní kẹjẹ́ ká máa lépa tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. I can read it off head without playing the audio. So from 2019, a bẹ̀rẹ̀ sí rí Yorùbá Nation, Yorùbá Nation. Ah, ó shock ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ti ń gbáradì fún 2023 pé òwò tún ní Yorùbá Nation, nígbà tí àwọn tí ń gbáradì pé bí election ṣe tán, ẹ̀wọ̀n kan sọ pé tẹ́ election bá tán, wọ́n ti ń prepare fún something else, which is 2023. Lọ́jọ́ àwọn èèyàn, ó máa ń dàbí pé kíní ẹ̀ máa ń pẹ́ tíyàn bá wò ó, 2019 ká tó ṣe ọdún 4, but àwọn tó ń ṣe òṣèlú, wọ́n mọ̀ pé ọjọ́ yẹn ò kí ń pẹ́.
Mo fẹ́ kẹ́ tẹ̀lé mi lọ lórí ìrìn àjò tàárọ̀ yìí. Ó níbi tí mo fẹ́ mú jáde towards the end. Ọ̀rọ̀ Yorùbá Nation, ó bẹ̀rẹ̀ sí fún wọn ní concern pé, ah, Yorùbá Nation kẹ̀, nígbà tá a náà fẹ́ ṣe president, níbo lọ̀rọ̀ Yorùbá Nation tó tún fẹ́ jáde? And a lot of people were put into the movement. So we didn't know who is who. Ah, bí ṣe sọ láti bẹ̀rẹ̀, a kò believe pé gbogbo wa, we are fighting for the same cause, pé we want the same thing. Olúkálukú bẹ̀rẹ̀ sí analysis, sọ̀rọ̀, meeting, different thing was going on simultaneously from different people, platform, and all manners of things were set up. Ẹ wá fast track ẹ̀ síwájú nísìn, coming into 2022. Ó wá rí i pé Yorùbá Nation yìí, kíní yóò mà wálẹ̀, kàkà kó wálẹ̀, ó ń grow sí ni. Ìdí tó dẹ̀ ṣe ń grow kò ju pé more people were becoming enlightened. Àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn bẹ̀rẹ̀ sí ń gbọ́ àgbọ́yé Yorùbá Nation yẹn. Ẹ̀pọ̀ máa ń sọ ní àgbọ̀ kí ẹ bá kí lẹ́mí ìbá Yorùbá Nation, pé Yorùbá Nation bíi ti báwo. While we are doing that, there were also people setting up àwọn ẹ̀ka kọ̀ọ̀kan. Ẹ lọ attack wọn, ẹ lọ sọ fún wọn pé ẹni yìí ó ṣe báyìí, ẹ sọ báyìí, ẹ ṣe báyìí, and all that was going on. But ètò shock wọn wá ni pé gbogbo bí wọ́n ṣe ń ṣe so many things yẹn, wọ́n rí i pé, ah, àwọn people yìí tó ń pariwo Yorùbá Nation yìí, ọ̀rọ̀ yẹn máa difficult there. They now realize that there is more push and push it. Nígbà tí ó dẹ̀ tún máa yá, Ọlọ́run fi bàbá wa Ìgbòho kẹ́ wa, and that knocked them off completely, pé ah, Ìgbòho bíi ti báwo, ṣé irú Ìgbòho ló máa wá gba Yorùbá Nation fún wa ni? They started attacking him back and forth. Ah, olóṣèlú ni, ó ti ṣòṣèlú rí, blah blah blah, blow blow blow. They were coming up with all kind of different things to quickly wanted to knock him out. But nítorí pé bàbá náà jẹ́ ní tí kò, he was not bothered about that. Kò jẹ́ kí yẹn kó ẹ má bínú. The Mixlr is not gonna be on this morning again, so we're just gonna leave it. If not, we will be here forever. Ẹ má bínú. Wọ́n realize pé Igboho was not going to back down. While that one was going on, ìyá Onítìrí náà tún jáde. Ah, kátó lélẹ̀ kẹ̀, níbo lélẹ̀ tó tún já wáyé, àìtí parí ti Gbowó, ìyá Onítìrí náà tún jáde. More attacks started flowing through. Ẹ wá rí i pé within the last 48 hours, we now saw a group of people. They are known within the community. Ọ̀pọ̀lọpọ̀ yín tí ẹ kàn join, ẹ mọ̀ pé moving train ní Yorùbá Nation. So ẹni tí kò bá start with the Yorùbá Nation campaign, tó kọ̀ wà láàrin méjì pé wọ́n sọ fún pé wọ́n ń ṣe Yorùbá Nation, Nàìjíríà lè dájà rí, wọ́n ń ṣe Yorùbá Nation, ó dà pé yẹn dẹ́ máa make sense, ẹ ṣe jẹ́ ká dá ká gbàlúwa nǹkan kan. Ẹ ní mọ̀ pé àwọn kan ti wà pẹ̀lú wa and they were working day and night, tó yẹ pé meeting ní mí gan, tá a bá ṣe meeting, Wọ́n lè ṣe meeting yẹn títí di àárọ̀. Àwọn yẹn lè bẹ̀rẹ̀ sí rí nísìn. And one of them, I'm going to mention his name on the live broadcast. And I'm sure he's probably watching, or lára àwọn tọ́jọ́ ń jẹ́ Sàwáwù or friends will go and tell him. Tẹ́ bá bẹ̀rẹ̀ sí ń rí àwòrán táwọn èèyàn send káàkiri pẹ̀lú certificate àti picture, àwòrán táwọn kan ní àwọn support Tinubu, àwọn endorse láti UK. Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ kí n sọ fún gbogbo ọmọ Yorùbá pé gbogbo àwòrán tẹ̀ ń rí yẹn, these are people that have nothing to do with Yorùbá Nation, but they were part of those tí wọ́n fi da ìrìn àjò yẹn rú. But ní 2019, 2021, kò hàn sí púpọ̀ nù wa. Gbogbo wa rò pé iṣẹ́ kan náà ni gbogbo wa jọ ń ṣe. Ṣètìríbi tí mo ti mọ́rọ̀ yẹn bọ̀? Wọ́n ń pè bàbá kan ní Tajudeen Rahim, à ń pè ní TJ. Ó wà lára àwọn tí ẹ̀rí tó wọ fìlà nínú picture tí ó ń circulate yẹn. Even though I don't have the picture here, but I'm sure pé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ti rí. That is what is travelling around now. Èwo tó làwọn eléyìí kẹ̀? Yorùbá Nation endorse Tinubu. Yorùbá Nation ò endorse Tinubu. TJ tí àwa mọ̀ sí, èmi gan tètè mọ̀ pé òun náà pè ní Tajudeen Rahim. Ẹ mọ̀ pé nickname of AKA ẹlòmíì ní sìn ọmọ orúkọ mi, White Lion, White Lion, White Lion. Yọmí ni bọ̀bọ́ yẹn jẹ́. Yọmí bíi ti báwo? Ọ̀pọ̀lọpọ̀ yín máa ti rí picture àti certificate yẹn, but because the network is not very good, so I'm sure some of you have seen it. Mo kàn fẹ́ fún yín ní the brief description of who this guy is. Tajudeen Rahim, ó ní bọ̀bọ̀ kan náà, mo rántí orúkọ yẹn. Everybody was working, we were all doing campaign awareness meeting, how do we do things? It was, tẹ́ bá lọ wo fídíò tí àwọn fídíò kan tó jáde ní 2019 going to 2020, especially nígbà tí bàbá Akíntóyè máa kọ́kọ́ bá àwa UK àti bíi Europe tó bá wa máa ṣèpàdé lórí Zoom. Tajudeen Rahim was in that meeting because ó ti tirẹ̀ síwájú fáwọn bàbá Akíntóyè with the impression pé òun lè manage UK. UK lọ ní kó manage o, ó tún wá fẹ́ mú Europe mọ́. UK ni wọ́n ní kó manage bí a ṣe ń ṣe Yorùbá Nation chapter. Wọ́n ní kó, ẹ káàárọ̀ ìyá mi Ọlájírè, my beautiful aunty. UK ni wọ́n ní kó manage, but ẹ mọ̀ pé tó bá ti jẹ́ wọ̀bìà nísìn láṣẹ mọ̀ nísìn pé ah, ẹ̀hẹ́n, so àníyàn tẹ̀yìn lélẹ́yìí lẹ́fẹ́ wá dàgbò Yorùbá Nation nù nígbà yẹn. Ó ṣe ń clear síra wa nísìnyí, ẹ̀yin lẹ́sẹ̀ ń shock, lẹ́sẹ̀ ń rí. No, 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 these are not Yorùbá Nation people. Kò bá wù wọ́n kọ́, anybody can use this flag kọ́dẹ̀ náà wọ́n endorse Tinubu. I am here categorically to tell gbogbo ọmọ Yorùbá pé we have not and never we will endorse Tinubu. Kódà àárọ̀ ìmúṣẹ̀ tó ṣe ń gbọ́, ẹ mọ̀ pé mo lọ́rẹ̀ẹ́ tí máa ń sọ pé ọ̀rẹ́ mi dáadáa ni Oṣòdì Òkèlè mi máa ń pè. I think some of you call him Balógun Èkó. Mo wo fídíò kan láàárọ̀ ẹ̀ tóun náà ti ń yí òun padà pé ká lọ support Tinubu. He has the right to say so. Ọ̀rẹ́ mi ṣe ni, I have his number. But again, ẹ máa wo àwọn trend yẹn, even though pé òun focus lẹ́kọ̀ọ́, But now ó ń sọ pé káwọn ọ̀rẹ́ Èkó kọ́ fún Tinubu ní support. Ọ̀dọ̀ yẹn kọ́ mo fi sọ̀rọ̀ lé lórí, because òun kọ́ ni certificate tó ń circulate, but òun náà ti ṣe fídíò. Mo ṣe ní àǹfààní àti gbọ́ fídíò yẹn dẹ̀ nínú bọ̀bọ̀ kan tó ń ṣe, ẹ̀gbọ́n wa kan tó wà ní Malaysia tó ń ṣe broadcast láàárọ̀ ẹ̀, because nígbà tó ń ṣe fídíò Balógun Èkó, because I haven't watched his video recently, even though he sent me the video. Ẹ mọ̀ pé báyẹn náà, òun náà máa ń ṣe 30 minute video, á pín fún gbogbo wa, àbá spread ẹ̀. But ó ní Èkó nìkan lòun face pé Tinubu ò ṣe dáadáa, but nísìn ó ti ń support Tinubu. Àbọ̀rọ̀ mi yìí nísìn, but ọ̀dọ̀ tí ẹ̀kọ́ ni mo fẹ́ kọ́kọ́ mú focus mi ni bọ̀bọ̀ tó ń pè ní Tajudeen Rahim. Tajudeen Rahim, like I said, yeah, they have the right to support Tinubu, but gbogbo ẹ̀yin tẹ́ bá ti bá certificate kan tán ní wọ́n endorse Tinubu ní London, àwọn Yorùbá Nation, it has nothing to do with Yorùbá Nation at all. Kò ní anything to do with those that are campaigning, whether in UK, whether in Europe. Àwọn ń ṣe tiwọn bó ṣe wù wọ́n ni, but these are part of the proxies tí wọ́n kó sáàárín wa, tí gbogbo wa rò pé ìkọ̀kan náà lájọ ń ṣe. Kò sí allegation tí Tajudeen yẹn tí kò fi kan Sister Bukky. The same Tajudeen yẹn, kò sí allegation tí kò penetrate lórí Sister Bukky. Even some of us, ó tẹ̀sán nígbà kan pé òun lòun mímí wọ Yorùbá Nation. Mo dẹ̀ fún lésì ẹ̀, èsì yẹn dẹ̀ kàn lára because wọ́n sọ fún mi pé ó gbọ́, and I'm sure pé léyìí tí mò ń sọ nísìnyí náà á gbọ́, torí pé ẹ lọ sọ fún pé mo sọ lórí program mi ní èní 24th of October, just about 8:15 a.m., the Tajudeen Rahim was a mole tó fi sínú Yorùbá Nation. He was a mole, but a dúpẹ́ fọ́lọ́run pé ó tètè fi wọ́n wọ̀n, because tí a bá mọ̀ pé ráwọn èèyàn bẹ́ẹ̀ yẹn mole ni wọ́n, tí wọ́n dẹ̀ ń bá wa ṣe, tó ń bá wa jẹ, tó ń bá wa mu, tàjọ ń ṣe so many different meetings and different things, only God knows the kind of information tí kò bá ti tẹ̀rọ àwọn yẹn lọ́wọ́ tí wọ́n máa fẹ́ lò against irú àwọn bàbá Akíntóyè àti gbogbo àwọn àtàná ṣe Yorùbá Nation. These are part of the mole that was planted among us. They have the right, because I live in a civilized society, to endorse even a criminal or a no criminal or endorse anybody. But I want gbogbo ọmọ Yorùbá tó ń gbọ́ mi láàárọ̀ yìí, because I'm not going to be long on this broadcast this morning. I just wanted to come out and clarify that quickly. Gbogbo ọmọ Yorùbá tó bá ń gbọ́ mi pé ẹ má mikàn, ká fi ọkàn wa balẹ̀. Yorùbá Nation and those campaigning for 2023, we are two different breeds of generation. Àwọn generation àwọn Tajudeen yẹn, they are part of those generation tí gbogbo yín wà worried about. Nítorí pé nígbà tí Yorùbá Nation bẹ̀rẹ̀, àwọn kan ní gbogbo yín nísìnyí lọ́ máa fún lówó, lẹ́ máa lọ dákẹ́ ẹ níṣẹ́ Yorùbá Nation yìí mọ́, a lè trust yín. These are part of those generation. Ìyẹn àwọn Tajudeen Rahim tó ń pè ní TJ. Ṣé wàá rà àwọn bàbá tí wọ́n wà láàárín wọn yẹn tán náà wọ́n ṣe APC, tí gbogbo wọn jókòó tó dé fìlà tó ṣe kìíní yẹn?
Again, these are those that were born in the 50s, the wicked bastards. Àwọn ọmọ àlè Yorùbá tí wọ́n jókòó sí UK, tí wọ́n ń sọ fún wọ́n tó wà nílé, tí púpọ̀ nù wọn, àwọn ọmọ tó bí, àfi tó bá yẹ kó tún ní girlfriend tó níyàwó tó ti bímọ fún ní Nàìjíríà, tó kàn fún ní £10, £20, kó máa bá wọn fi tọ́jú ọmọ sílé, because some of them, I mean, that's their own personal business. But at least what I'm trying to say is, when you look at those generation, you can see why táwa ṣe ń sọ pé tá a bá fọ́ kínní lójú pátápátá, ká fọ́ ojú ẹ̀, kójú yẹn kó fọ́, we are not going anywhere. Ṣẹ́rí tẹ́ bá ń fi díẹ̀díẹ̀ bí ẹni fi gba Yorùbá nation, àní rí Yorùbá nation yẹn gbà. And this is some of the reason why country like UK tèmi wà nínú ẹ̀ is still telling us that communion clashes ní ká lọ sort it out, because àwọn tí wọ́n ń jẹ ìjẹkújẹ, púpọ̀ nínú wọn, maybe not all of them, they have good jobs. Mo sọ fún yín pé ní UK, mo mọ̀ dájú pé APC wọ́n pín sọ́nà mẹ́rin, torí pé èmi súnmọ́ Ọ̀túnba Dàpọ̀ Williams dáadáa kó tó di pé wọ́n kú. And I thank God that I saw that footprint with Dapo Williams, but I don't want to be going into that one because he's dead now. Because if he was alive, I would like him to hear this kind of messages. Ìyẹn ni mo ṣe fi lọ sí that angle with him, because I believe as at that time, he wanted to prepare me in advance for 2023. But I will leave that section because it's no longer with us. Kó má dàbí ìgbà pé èèyàn kàn ń sọ̀rọ̀ ẹni tó lè defend rẹ̀. Bọ̀ṣẹ́ wá rí gbogbo àwọn tó kù, they are all set. Àwọn set gbogbo àwọn Uncle Dàpọ̀ Williams. Púpọ̀ ni wọ́n wò mí báyìí, wọ́n wò mí báyìí. Wọ́n wà nínú kámẹ́rà tó ń wò mí báyìí with fake account. Wọ́n ń gbọ́n tá à ń sọ. They know definitely that Tinubu cannot fix the problem. But a lot of them just want Tinubu to get there and see what they can get out. Because some of them are those that finish all the dirty linen, the dirty work of the politicians in the UK. A lot of them. But gbogbo ẹ̀yin tẹ́ ń worry pé àwọn kan ya picture wọn náà endorse, kódà tó bá ń heaven kó endorse Tinubu, Yorùbá nation will be successful before 2023. Nígbà tí olóyè send message sí mi lánàá lóru àná with the same images, and I sent him a message back, and that's exactly the same thing he said. Yorùbá nation máa dúró. So mo fẹ́ jẹ́ kí gbogbo ẹ̀yin tí ẹ ti bá àwọn images yẹn pàdé, let's leave them to do what they want to do. At least it's good that we know where they stand, because somebody like Tajuddin Rahim was a mole that was put into the Yoruba nation, but he could not bring it down. And he can go live and debunk what I've said. But evidence shows now that he was never interested in Yoruba nation. They were only there as a hidden agenda to destabilize and destroy Yoruba nation. And I'll give you one more example. Nígbà tó di pé gbogbo wàhálà bẹ̀rẹ̀, because Yorùbá World Congress ni wọ́n fi bẹ̀rẹ̀ Yorùbá Nation, because òun ló fi register under the UNPO, the Unrepresented People Organization, ní 2019, kó tó di pé COVID wọlé tí gbogbo ẹ̀ ń ṣe mẹ́hẹ́ mẹ́hẹ́, everybody get stuck sínú ilé. Nígbà tó di pé awuyewuye yẹn pẹ̀lú àwọn kan tó ń pè ní kílà ní Nàìjíríà àtàwọn kan tí wọ́n náà fẹ́ yọ bàbá Akíntóyè lóyún, pé wọ́n fẹ́ yọ wọn, bàbá ò ṣe dáadáa, nǹkan ṣe ni lọ́tí ń ṣe yẹn, lọ́tí ń sọ yẹn o. These were part of the element of people that were doing those jobs. Ìyẹn Tajudeen, because nígbà tí bàbá tó di pé wàhálà yẹn pọ̀, wọ́n ní láti change, láti kúrò nínú Yorùbá World Congress in tó sọ di Ìlànà lẹ́ni nìyẹn. Tajudeen refused to move out of that same Yorùbá World Congress to Ìlànà. He kept the Yoruba World Congress because they were never interested in anything called Yoruba Nation. They were just there to destroy and destabilize it. They were never interested. So gbogbo ẹ̀yin tí ẹ bá ti rí wọn tọ́nà endorse Tinubu, àwọn Yorùbá Nation, kódà bóun wọn kọ́ lọ ra flag tó ju flag tèmi lọ tí mo ṣe yẹn, kọ́ wá gbé orí Tinubu lé lórí, Yorùbá máa lọ before 2023. Ẹnu ẹni gbogbo àjọ wa yìí, a ní láti sọ gbogbo nǹkan lórí social media mọ́ níbi tọ́rọ̀ dé yìí, bọ̀ kólúkálukú lọ múra sílẹ̀. That's all I'm just gonna say. Kólúkálukú wa ká lọ múra sílẹ̀. So that's all I have to pass this morning. Tá bá ń sọ pé odò àgbèwà kò ní gbé ọ̀dàlẹ̀, àwọn ọ̀dàlẹ̀ nìyẹn. Ọlọ́run dẹ̀ fojú wọn wọ̀n. Wọ́n ti gbowó débi pé wọ́n láti jáde wá ṣe ń tọ́ṣe yẹn because they could not hide it anymore. So he can write all kind of episode, because mo rántí pé èèyàn kan send message sí mi nínú group wọn. Ó lè sọ pé ẹ nígbà tó ń ṣe Yorùbá Nation, àwọn òrójútu ẹ̀, àwọn ọmọ kìnnìkan kìnnìkan. It's all lies. These are hidden criminals that Yoruba people needs to be careful with, and we will deal with ourselves. My name is Olami Koiki. Ẹ sọ fún Tájù pé mo dárúkọ ẹ̀ lórí program. I'm a confirmed Yoruba man láti Ìjẹ̀bú Òde. Ẹ̀yin tẹ́ bá mọ̀, ẹni orúkọ ẹ̀ ni mo fi ṣe program láàárọ̀ ẹ̀. UK ń báyìí lájọ wà. But àfàǹtó tán nílẹ̀ nísàlẹ̀ yẹn, ẹ̀yin mọ́ tẹ́ wà nílé, ẹ lọ múra sílẹ̀ dáadáa. Ìjà gidi ń bọ̀. Ìjà gidi máa wá láàrin àtàwọn ọmọ Yorùbá kan tó ń ṣe kékeré. 2023 kò ní wáyé. Kò ń ṣe pé mọ̀ kò ní wáyé. Kàkà kí 2023 wáyé, àbá nǹkan jẹ́. Èmi ni mo sọ bẹ́ẹ̀, Ọláyọmí Kóìkì ni mò ń jẹ́. Kàkà kí 2023 wáyé nílẹ̀ Yorùbá, rírun máa rún, àbá nǹkan jẹ́. I won't say more than that. Àfi tó kù sílẹ̀. Bóyá àwa alájọ nílẹ̀ àbẹ́yìn lẹ nílẹ̀ tẹ́fẹ́ fi sọ ní Nàìjíríà, ó dìsàlẹ̀ lọ́hùn tá a máa fi pàdé. I won't say more than that. Have a very good morning.